Yìí tó fẹ́ yọ nínú ibú òkè ẹ̀rọ àrògìdìkà kan ń bẹ lọ́dọ̀ tó fẹ́ yọ lálẹ́ odò Ẹ̀kàn Méje District. Ojúlówó ọmọ Kwara State, ìlú Ẹ̀kàn ló ti jáde. Charles Ofẹ́mi Fọláyan lárákùnrin ọ̀hún jẹ́. Ọjọ́ pẹ́ tó ti gbókùn tó gbàrà wọ̀. Kàràkọ́yé olóṣèlú tó lóye òṣèlú ni mò ń wí. Ẹni tó gboyè, tó lóye, tó lọ́pọlọ, gbogbo bí ó gbé kàwé pátá, ibẹ̀ ló gbé ń gbẹ̀bùn. Charles Ofẹ́mi Fọláyan kì í ṣe lẹ́sìnmẹ̀sìn, kì í ṣe lẹ́yàmẹ̀yà rárá o. Ó lawọ́, kì í dá nǹkan tó bá ní jẹ. Ẹ̀yìn rẹ̀ pọ̀ dùn. Ìsìn Èkìtì Òkè Ẹ̀rọ Federal Constituency, Charles Ofẹ́mi ló fẹ́ sojú wa nígboro Àbújá. Tẹ́ ẹ bá gbé sórí àga ilé ìgbìmọ̀ alábẹ́sẹ́kẹ́lé Àbújá ní Ìrẹ́pọ̀dùn Federal Constituency, yóò ṣayé ní rere, kò sì ní já wa nítàn mọ́. Olówó bá ń bọra wọn lọ́wọ́, ó lójú ẹni tí Fẹ́mi yẹ kó náwó sí. Ti gbígbéraga kọ́, ti kẹlẹgbẹ́ ọmọ ẹgbẹ́ ni, ṣùgbọ́n ìwà ìrẹ̀lẹ̀ ọmọ ọba òjìkùtù lóye ló fi wà nípò àgbà. Charles Ofẹ́mi Fọláyan kò ṣàìdédé pálẹ́ńgẹ́ lásán, orí ló dáa bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ò mọ̀. Fẹ́mi Fọláyan jásà máa wò ná ọ̀jágùnjọwọ́ aṣọ lọ. Ọ̀pẹ́lẹ́ńgẹ́ tó ṣubú làwọ̀ àwọ̀ òfò ó ti gba ìgbà. Ipò kíní ló ṣe ìgbà tó kàwé lọ́wọ́. Ọ̀kan lọ́mọ Adémẹ́kàn tuntun nínú ọlọ́pọlọ, pàtàkì lọ́mọ olórí mèrí nínú onímọ̀ lókè èpẹ̀. Olúwàfẹ́mi o, bíná ti tó lè fi tó ọmọ ògúrù gbẹgẹ àtòfiṣẹ́ owó rán jagunlabi tí mówó so bí ẹran ọ̀làmọkùnrin kàkà bàjá. Ìwọ èèyàn tó bá sùn lálẹ́ torí Fẹ́mi lójú dúdú, bójú bá ti mọ́ kó o mọ̀ pé lẹ́rẹ̀ ló mọ́ bá ọ, o ti rówó oríire. Ìwọ tó rìnà pàdé ọmọ Fọláyẹn ká ẹbọ rẹ̀ dà. Èèyàn tó sọ Fẹ́mi nù ló sọ èèyàn nù. Ẹni báyìí Charles, olúwa rẹ̀ lórí nǹkan e. Bẹ́rù bá ṣe ti Fẹ́mi, bó pẹ́ títí ẹrú àdọ́mọ. Ìwọ̀fà tó bá fẹ́ràn ọmọ ẹ̀kàn, bó pẹ́ títí àfọgbàálẹ̀. Àrà wàhálà gbé ni wọ́n ń lé ládìpẹ̀lẹ̀ mọ́ lójú ogun. Ọ̀pá kọ̀ọ̀rọ̀kọ̀ tí yagi ẹ̀bá ọ̀nà. Wọ́n ní kó ṣe bí Ọlọ́run ò ṣe bí, wọ́n ní kó ṣe kà, ó ní sí Ọlọ́run lòún wá jẹ́ láyé. Àkóbá àdábá, Olúwafẹ́mi ò ní rí kankan nínú wọn. Pàtàkì ló jẹ́ nínú ẹgbẹ́ YPP lókè èpẹ̀. Aṣojú ọ̀dọ́ máa bẹ́tọ̀ ìlú bọ̀ ná, ìfòyà ò sí. Ẹ̀ tó bá ní kẹ́bọ̀ ó mọ̀ dà ní ó mọ̀ bẹ́ bọ́ lọ. Charles kì í ṣe fọwọ́ ọ̀tún rárá, kọ́wọ́ òsì ó mọ̀. Ẹ̀dá tó bá ń padà tìbà, tó bá kọjá lákẹ̀sán, tó bá lòun ò ráàfin ọba, irọ́ ló ń pa. Ẹni tó bá ní Charles Fẹ́mi aṣojú ọ̀dọ́ kì í ṣàgbà olóṣèlú, ó ṣeé ṣe kí onítọ̀ wọn ti tọ́ kirikiri díẹ̀ wò. Eégún bí ẹni sọ wọ́n o, eégún bí lẹ́bẹ̀ẹ́ òsì. Àtàrí àjànàkú nípò House of Representatives Àbújá ní Ìrẹ́pọ̀dún Èkìtì sí Òkè Ẹ̀rọ Federal Constituency. Ẹni bá ní fọ̀lẹ́ èékánná ló lè gbé. Èso tó bá tóbi, gbọ̀ngàn tó bá tóbi la fi ń fà á, la fi ń kárù wọn. Ìrìnnì ẹja fi kéré látẹ̀yìn. Olúwàfẹ́mi tó gbangba sùn lọ́yẹ́, ó lè dábìrà tó pọ̀. Ẹ̀gùn òpè kọ́ yìí ó mọ́ dùn. Charles ó Fẹ́mi Fọláyan, òun ló lè ṣe o. Káwọn ọ̀dọ́ ó níṣẹ́ lọ́wọ́, aṣojú ọ̀dọ́ ló lè ṣe. Káwọn arúgbó wa ó lè nísinmi. Fẹ́mi á pa títì láró. Ètò ẹ̀kọ́ àtìgbàdé ìgbà kò ní tẹ̀tì rárá. Gbogbo ọba aládé tí ń bẹ ní Ìrẹ́pọ̀dùn Federal Constituency pátá, mo kí yín, mo wá rí forí adé tilé koko. Ẹ jọ̀wọ́, Fẹ́mi yẹn já dìbò fún. Ṣé ẹ mọ̀ kọ́ba ló bí lọ́mọ ni? Ọmọ tá a bá bí sórí ìtẹ́, tó bá jọba kò ní sí wàhù. Mákìlá lè rí tí yàrá rẹ̀ sí pátákó. Òkè Ẹ̀rọ, Ìsìn, Èkìtì, Ìrẹ́pọ̀dùn, wọn mọ ibi tí wọ́n ń lọ. Ijú aṣojú ọ̀dọ́ ní gbogbo ìlú tó lọ́wọ́. Wọ́n ní kí gbogbo atánijẹ́ òṣèlú sẹ́mẹ̀dọ̀. Gbogbo ẹ̀yin ìyálọ́jà, babalájẹ́, gbogbo ẹgbẹ́ ọlọ́kadà pátápátá, gbogbo oníṣẹ́ ọwọ́ lọ́lọ́kan òjọ̀kan, gbogbo ọmọ ẹgbẹ́ YPP pátápátá o, gbogbo ẹ̀yin èèyàn lù ú, ẹ jẹ́ ká dìbò fún Fẹ́mi ká lè kọrin ayọ̀ nígbẹ̀yìn ọ̀rọ̀. Gbogbo mùsùlùmí òdodo, gbogbo ọmọlẹ́yìn Jésù Kristi pátápátá, gbogbo ẹ̀yin ẹlẹ́sìn àbáláyé, aṣojú ọ̀dọ́ ló lóye òṣèlú, ẹ jẹ́ ká kọ́wọ́ tì í lẹ́yìn. Gbígba ẹ̀kẹ́sẹ̀ ń fọwọ́ ti lé, tígbà aláàmú fọwọ́ ti giri, tígbà ayé ń fọwọ́ ti ọba, kí Fẹ́mi ó lè bọ́ sórí àlééfà. Ẹlẹ́yinjú àánú ni Fẹ́mi. Ó ràn opó lọ́wọ́, ó ràn àwọn arúgbó lọ́wọ́, bẹ́ẹ̀ ló ràn àwọn àgbààgbà lọ́wọ́. Àwọn àṣeyọrí Fẹ́mi kò lẹ́gbẹ́. Ẹ jẹ́ kí n fojú ọkọ́ rolẹ̀ kápá rẹ̀. Olúwafẹ́mi Charles ọmọ Fọláyẹnká, ó lọ bí 40 ọdún tá a bí sáyé. Ọmọ bíbí Ẹ̀kàn níjọba ìbílẹ̀ Òkè Ẹ̀rọ. Bàbá tó bí lọ́ba tó gbèsè lọ́jọ́sí, ọba ma Fọláyẹnká ni mò ń wí hun. Adémẹ́kàn tuntun, bàbá Olúfúnkẹ́, bàbá Olúfẹ́mi, bàbá dábí ẹdun, bàbá dábìrà tó pọ̀. Community Primary School Ìmọ̀jì ló ti kalẹ̀ ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀. Ọbàjì Comprehensive High School ló ti.
Àkọ́kọ́ nílé ìwé girama, Fọ́tìmá Community College ló ti padà jáde. Ẹ̀kọ́ nípa bá a ti ń gbàlejò àti bá a ti ń mójútó ohun àlùmọ́ọ́nì tá a ní ńlọ́kọ́ ní Federal Polytechnic Ẹdẹ nípínlẹ̀ Ọ̀ṣun. Hospitality and Tourism Management ni mo wí hun. Ó tún ní sabuké ní Advanced Digital Technology ní Prime Concept Institute lórílẹ̀‐èdè yìí. Àìmọye oyè, àìmọye àṣeyọrí, àìmọbi tó ti gbé kásáájú bọ́ nírúurú àwọn èèyàn ìlú. Fẹ́mi ti gbókùn ó gbárawọ̀. Bóyá ẹ̀yin ò mọ̀ wípé Charles ló dá Ìgbómìnà Èkìtì Youth Stakeholders Forum kalẹ̀ lọ́dún 2011. Ọba gbogbo akéwì, ohun tó o bá ti wí bẹ́ẹ̀ ló ṣe rí. Èmi àjòkótàgbà mọ́jú pèrán lúṣẹ́. Ọkọ̀ sọ́jà, ọkọ̀ òṣèlú lèmi. Orídé digbí, orídé digbí, orí bẹ́lẹ́nu ọba gbogbo akéwì tó bẹ̀rù ẹ̀wọ̀n. Abátapa abatapa, èmi ọmọ ẹni tí wọ́n sọ páńpá àti pàpà mọ́, wọ́n ní kí wọ́n pa mí, wọ́n ní kí n kú pọ̀pọ̀pọ̀, wọ́n retí bàbá kó wá ta páńpá. Bọ́dà pàtì àlàpà apámítì àpamọ́, bọ́dàwọ̀ ìmọ̀dò òun ò ṣeé kírun, àgé ẹlẹ́múlẹ̀ mi ò ṣeé sàlùwàlà. Bẹ́ẹ̀yẹn kan bá gbójú gbóyà gbónu, bó bá forí ọ̀ka ọmú ajẹ́bóṣe tó ti fẹ́ kánjú kú òlókè pẹ̀. Ọba kéwì ó yẹ. Ẹ jẹ́ kí n mú Ọbáfẹ́mi bọ̀nà ní táwọn èèyàn ò mọ̀. Mo fẹ́ mọ̀ ṣàlàyé ẹ̀fáráyé gbọ́. Olúwafẹ́mi òun ló tún dá Kwara Youth Stakeholder Forum kalẹ̀ lọ́dún 2012 títí da 2020. Olúwafẹ́mi Charles làárẹ̀ wọn. Àfojúsùn rẹ̀ kò yẹ̀ lórí kásá ara àwọn ọ̀dọ́ lọ́wọ́ o. Ọmọ inú ọgbà ni kò ní sísú yọ. Àìmọye ipò tó dì mú gbogbo ìgbà tó wà nílé ìwé gíga. Ó ti ṣe welfare director of the Federation of Òkè-Ẹ̀rọ rí, Òkè-Ẹ̀rọ Student Union, lọ́dún 2007 sí 2008 ni mò ń wí o. Ó ti ṣe vice president of the National Association of Kwara State Students ní Federal Polytechnic Ẹdẹ lọ́dún 2008. Junior Chamber International, ẹgbẹ́ táwọn ọ̀dọ́mọdé tó lọ́jọ́ ọ̀la tí wọ́n láfojúsùn ọjọ́ iwájú tí wọ́n ń ṣe ni. Wọ́n dìbò, ó sì tún wọlé. Á wọlé gẹ́gẹ́ bí alukoro wọn. Òun ló padà di chief judge of the Student Union Government. Ìgbà tí wọ́n dìbò ló tún wọlé. Ọjọ́ pẹ́ tí Fẹ́mi ti ń bóṣèlú bọ̀. Àṣeyọrí tí Fẹ́mi ṣe gẹ́gẹ́ bí adájọ́ àgbà tí ó gbọ̀jẹ̀gẹ́ ní Pọ́lì Ẹdẹ, tírélà 10 ò lè rú tán rárá. Fẹ́mi dábìrà tó pọ̀. Èló ni káka, èló ni ká sọ? Àwọn àṣeyọrí ò ṣeé gbàgbé láéláé. Olúwafẹ́mi gbogbo gbárawọ̀. Ó dáa, ẹ jẹ́ kí n kúkú mú báyìí, kí n ṣe apá kejì kẹ́sẹ̀tì yìí kó kún dẹ́dẹ́dẹ́. Ìgbà tí mo bá gbápá kejì jáde, gbogbo ayé ni ó rí ẹ̀kúnrẹ́rẹ́. Ẹ kú ojú lọ́nà fárámọ̀ǹdà lórí apá kejì tí ń bọ̀ dẹ̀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 .